Àdúrà ìgbàgbọ́. Ọ̀kan nínú àdúrà tí Jábésì gbà, èyí tí a kà nínú Ìkíní Kíróníkà orí 4 ẹsẹ̀ 10, òun náà ni mo fẹ́ kí a gbà gẹ́gẹ́ bí Jábésì ṣe gbà á tí Ọlọ́run sì dáhùn àdúrà rẹ̀. Ohun márùn-ún ni Jábésì béèrè ní sísẹ̀ntẹ̀lé, Ọlọ́run sì ṣe é fún un. Ohun àkọ́kọ́ yẹn òun ni èmi náà fẹ́ fi gbàdúrà fún ọ bó ṣe ń gbọ́ mi, tó ń wò mí. Mo fẹ́ kó máa ṣe àmín. Mo sì gbàgbọ́ wípé Ọlọ́run tí ó gbọ́ àdúrà Jábésì yóò gbọ́ àdúrà tìrẹ náà. Àdúrà àkọ́kọ́, òun náà ni Jábésì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi. Ṣé ìbùkún Olúwa ló ń múni là láì fi làálàá kún? Nítorí náà mo fẹ́ gbàdúrà ìbùkún fún ọ. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun mímọ́ Ísírẹ́lì, mo gbàdúrà fún gbogbo etí tó ń gbọ́ àdúrà yìí, gbogbo ojú tó ń wò mí, wípé ní orúkọ Jésù Olúwa yóò bùkún yín. Ọlọ́run tó dáhùn àdúrà Jábésì ní ọjọ́ wọn nì, ní orúkọ Jésù yóò bùkún ọ. Gbogbo ohun tó o bá dáwọ́lé, Ọlọ́run yóò bùkún ọ. O ti ń wojú Ọlọ́run láti ọjọ́ pípẹ́ yìí wá. O ti ń béèrè fún àánú. Ọlọ́run tí kì í fi du àwọn tí wọ́n bá gbẹ́kẹ̀ wọn lé. Àní Jábésì béèrè fún ìbùkún, Ọlọ́run sì bùkún. Mo ní láti àkókò yìí lọ, ìbùkún Ọlọ́run kó ya wọnú ilé rẹ. Ìbùkún Ọlọ́run kó ya sí iṣẹ́ rẹ. Ìbùkún Ọlọ́run kó ya sínú ayé rẹ. Gbogbo ohun tó o bá dáwọ́lé kó já sí ìbùkún. Láti àkókò yìí lọ, o máa rí àánú gbà. Gbogbo àwọn olóore rẹ níbi tí wọ́n wà, Olúwa ó mú wọn jáde. Mo ní ní orúkọ Jésù, wọn ó wá ọkàn. Bí wọ́n ṣe rí ọ, wọ́n fi ire rẹ lé ọ lọ́wọ́. Gbogbo ilẹ̀kùn ìbùkún èyí tí ó ti tì gbọ̀ngbọ̀n láti ọjọ́ yìí wá, láti òní lọ, Ọlọ́run tó ṣí ilẹ̀kùn ìbùkún fún Jábésì ní ọjọ́ wọn nì, mo ní ní orúkọ ti Baba, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́, ilẹ̀kùn ìbùkún rẹ kó ṣí báyìí. Lórúkọ Jésù, ilẹ̀kùn ìbùkún rẹ kó ṣí báyìí. Ọ̀tá ò ní rí ọ gbéṣe. Ayé ò ní fọwọ́ bo ògo rẹ. Ó débi tí Ọlọ́run ó mú ẹ dé. Ó débi ògo rẹ. Ó sinmi ayọ̀. Ọkàn rẹ yóò láyọ̀. Ó ṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ìbùkún Ọlọ́run yóò sì máa jẹ́ tìrẹ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù.